Ẹ kú dédé wòyí o ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí. Tí n bá sọ pé dédé wòyí, dédé àsìkò táwa wà ni mò ń sọ yẹn. Ṣùgbọ́n gbogbo àsìkò yòówù tó bá bọ́ sí ní kíbikíbi tí ẹ ti ń wò mí ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, mo kí yín pé ẹ kú ilé. Ọmọ Yorùbá ò ní torí mi, wọn ní sójú mi jẹ ìyà. Tó bá jẹ́ pé mo ní agbára, gbogbo agbára tí mo bá ní ni mo máa fi kọ ìyà fún ọmọ Yorùbá, ni mo máa fi kọ ìrẹ́jẹ, ni mo máa fi kọ so many things tí ò dáa lórí ọ̀rọ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ fẹjọ́ sùn yín o. Ẹ sọ fún àwọn èèyàn o, káwọn èèyàn má dán mi wò ó, ká má fi ọwọ́ sí mi lẹ́nu wò. Eyín mi kankan ò tí ì ká o, màá gé ka yẹn jẹ o. Ká àwọn kan mọ̀ ti torí wípé owó data tí wọ́n o lè ra data ₦100, kí wọ́n wá believe pé gbogbo nǹkan táwọn bá ti gbọ́ làwọn á dá sí, àti tẹnu wọn gbà àti tẹnu wọn gbà, àti tí wọ́n rí díẹ̀ àti tí wọn ò rí díẹ̀. Ṣẹ́ni tí bá bẹ̀rẹ̀ sí ní condemn àwọn èèyàn sìn, ẹ má bínú o, ẹ má bínú o. Kò sí ẹni tèmi ò lè yagi orin pa o, àfẹn tó bá ṣera rẹ̀ lọ́jọ́ o. Gbogbo ohun tí à ń sọ yìí náà, à ń sọ nítorí kí ọjọ́ ọ̀la ó lè dáa náà ni. Ṣùgbọ́n kẹ́nìkan wá má take it for granted, ká má believe pé àwọn jẹ́ nǹkan kan níbi kankan o. Ẹ bá ti rí ₦100 àbí 200 tẹ́ fi ra data, ẹ má believe pé gbogbo ẹ̀ náà lẹ lè máa wá sórí íńtánẹ́ẹ̀tì o. Ẹ̀yin tí ò bá kàn kò kàn yín o. Ẹ̀yin ọmọ tí a bá jó lẹ́nu tàbí tẹ́ jẹ́ alátantótó tí wọ́n pe kẹ́ ẹ pé ọlárẹ̀wájú tẹ́ ní ọ̀nà níwájú, ẹ má wulẹ̀ dá sọ̀rọ̀ wa o, kò kánrú yín o. Ẹ̀gbọ́n kan sọ ọ̀rọ̀ kan lénìí, ẹ dákun, ẹ jẹ́ kí n mú wá sí etí gbọ́ yìí mo torí mo fẹ́ kẹ́ ẹ gbọ́, torí kì í déédéé bínú ọmọ àlèyàn nífà.
Ẹ káàárọ̀, ṣàlàáfíà.
A dúpẹ́ o.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, ìṣe wa òkè.
Àyè àmọ́ wà ókè. Mo kàn fẹ́ make comment kan. My name is Johnson Adebayo. Yeah, I'm 82 years old.
You are calling from where, sir?
I'm calling from London. I'm calling from London. Right, nǹkan tí Almaroof program tó ṣe yẹn, àbí kò yé yín, pé Aláàfin nìkan ló ń fi Àgbàkin jẹ. It is not true. It is not true at all. I work máa sọ lórí ibi tí mo kọ́ sí mi sọ ibi tí mo ti wá. Nigeria Tobacco Company, I work British American Tobacco gan ni mo bá ṣiṣẹ́. Bẹ́ẹ̀ mo ṣiṣẹ́ ní Nàìjíríà with Nigerian Tobacco Company. Nìbàdàn, at least wọ́n sọ pé ọmọ Ìbàdàn ní àbí? Mo rò pé.
Àkọ́kọ́, ẹ má bínú, ibi tẹ́ ti mọ̀ pé òpònú lẹni tó ń bá mi sọ̀rọ̀ nìyẹn. Èmi ni wọ́n sọ pé ọmọ Ìbàdàn ni ẹ. Ọdún mélòó ni wọ́n sọ fún ọmọ 60 years àbí mélòó lòun kò ní ọpọlọ rárá. Èmi ní ń bá ṣe wọ́n sọ pé ọmọ Ìbàdàn ni ẹ. Ẹ wo irú àrífín yìí, àwọn tó tó ẹgbẹ́ bàbá mi, wọ́n ń bá mi sọ̀rọ̀, wọ́n ń lo ẹ fún mi. Gbogbo èèyàn lọ́wọ́ pé lórí YouTube yìí, gbogbo ẹnikẹ́ni tí máa ń bá sọ̀rọ̀, gbogbo àwọn tẹ́ ẹ máa ń gbọ́ tèmi pẹ̀lú wọn tí mo máa ń mú conversation wá, ẹ máa ń gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ fún mi pé àwọn ọmọ yín làwọn, ẹ má lo ẹ fáwọn. Bọ́lọ̀ ń ṣe rán èmi nìyẹn. Ìyẹn kọ́kọ́ ti jákulẹ̀ gẹ́gẹ́ bí ìran Yorùbá. Ìwọ tó lò fẹ́mi yẹn, ó kọ́kọ́ ti jákulẹ̀ gẹ́gẹ́ bí ìran Yorùbá. Ẹ má gbọ́ lọ.
Bẹ́ẹ̀.
Ẹ ọmọ Ìbàdàn ni mí.
LNTC Ìbàdàn, LNTC Ìbàdàn tó wà ní Ìyágànkù. Our branch manager, Chief Ayantayo
Ẹ máa gbọ́ sórí yẹn o.
Was the branch manager. I was there from
Pẹ̀lú ọ̀rọ̀ tá a establish ilẹ̀ o.
to 1987 kí n tó lọ sí Monrovia. Agbákin ní Agbákin Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ ló fún Chief Ayantayo Ayọ̀délé ní
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí nǹkan tẹ́ ń sọ gangan, tẹ́ fẹ́ sọ gangan.
Àbí?
Because mo bí sí ibi báyìí, mo kàn gbàgbé
Ẹ má bínú, ọ̀tọ̀ ní tó pè mí sí. Oní tí Almaroof sọ nípa pé kò tọ́ sí bàbá wa Ọ̀ọ̀ni láti fi oyè kan dá àwọn èèyàn lọ́lá torí pé Ọ̀yọ́ ló máa ń fún wọn ní oyè yẹn. Ẹ wo sórí òpònú tó wá sọ. Kí ni gbogbo story yẹn for? What is all those story for? Kí ni relevance story tó ń sọ yẹn pẹ̀lú ntọ́ lọ fẹ́ correct? Torí ẹ̀ ni mo sọ fún pé ẹ wo, èmi ń lọ bìkan, mo busy, mo kàn gbé call yìí ni. Ibi tí ẹ bá lọ gangan ni kẹ́ ẹ sọ. Ibi tí ń lọ ló fẹ́ sọ yìí o.
Tí wọ́n tí mo ń sọ nìyẹn pé kì í ṣe Aláàfin nìkan ló fi ẹ ló ń fún wọn ní title àgbà kìíní ní ilẹ̀ Yorùbá. That's what I'm just trying to say.
Okay.
In fact, our public relation manager was
Níjẹ́ kí lè support ọ̀rọ̀ tó ń sọ yẹn ni pé ẹ dárúkọ Ọ̀ọ̀ni kan tó ti fún wọn ní oyè yẹn rí àtẹni tó fún. Níjẹ́ kí lè clear
No, that is not the issue. The issue tí Almaroof ń sọ ni pé No.
Ẹ sir, that is the Ẹ wò, máa ẹ mi ò kì í ṣe mi ò ń rude sí yàn.
Ṣé sọ̀rọ̀
Mi ò sẹ́ni ẹ tẹ́ bá fẹ́ ṣe, tẹ́ bá béèrè ọ̀rọ̀ lọ́mi, ẹ ṣe proper strategy nǹkan tẹ́ fẹ́ béèrè.
Kẹ́ ẹ ṣe research.
Ẹ ní Aláàfin nìkan kọ́ ló ń fi wọ́n joyè yẹn. Mo wá ní òkè kẹ́ ẹ dárúkọ, kẹ́ ẹ wá dárúkọ Ọ̀ọ̀ni ẹyọ kan tó ti fi wọ́n nìkan joyè yẹn rí àtẹni tó fi jẹ́.
Àtẹni tó fi jẹ́.
Ẹni láti sọ ní wà ní ìgbà sọ.
So Nǹkan tẹ́ ìfà ni pé Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ ó ju Ọ̀ọ̀ni lọ bí Aláàfin Ọ̀ọ̀ni lọ.
Ní ọ̀sọ̀rọ̀ Ṣọ̀ún
Ẹ dàpọ̀, sẹ́ rí i pé nígbà tí èèyàn mú gbó ni? Ẹ dàpọ̀, ẹ jọ n ta ti sọ nǹkan kan débi ọ̀rọ̀ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ sí, ṣé ẹ rí wípé ẹni yìí mú gbó, ó mu igbó? Ẹ máa gbọ́.
Nǹkan tó dalẹ̀ Yorùbá nìyẹn.
Kí ló dé contradict ara yín báyìí? Kí ló dé?
Mi
Ta ló sọ̀rọ̀ pé Ṣọ̀ún ju kìnìún lọ? Níbo lẹ ti gbọ́ yẹn?
Ṣé ẹ rí?
Níbo lẹ ti gbọ́ yẹn ni mo béèrè.
Mo wo program yìí o. Mo máa ń wo program
Ẹ get out, ẹ get out.
Ẹ̀yin èèyàn, ẹ má bínú. Ẹ dákun, kí ni wọ́n ń fọkàn wọn rò kan tó pè mí ganan? Àbí ṣé nítorí pé mo ti fojú sílẹ̀ yẹn ó túmọ̀ sí pé àtọmọ àlè àtọmọ ọkọ ló lè pè mí, ló ní right àti pè mí? Ah ah. Ẹ dákun, níbo la ti dárúkọ Ṣọ̀ún nínú ọ̀rọ̀ yẹn? Ṣé rí àwọn èèyàn rádaràdá tẹ́ ń forí èèyàn gbára wọn lélẹ́yìí? Question ni mo béèrè lọ́wọ́ ẹ̀. O ní Almaroof sọ wípé Aláàfin nìkan ló máa ń fi position tí wọ́n fi ẹnìkan jẹ yẹn, Aláàfin nìkan ló máa ń fi jẹ ńlẹ̀ Yorùbá. Mo dẹ̀ ní ok, ìwọ dẹ̀ ti sọ pé rọ́ ni. Mo dẹ̀ ok, ṣé ẹ mọ̀ pé bí a bá sọ̀rọ̀ Aláàfin sìn, á tún sọ̀rọ̀ Ọ̀ọ̀ni. Ok, Ọ̀ọ̀ni tẹ́ ẹ mọ̀ gẹ́gẹ́ bí àgbà ọba, ẹ dárúkọ Ọ̀ọ̀ni ẹyọ kan tó ti fi wọ́n jẹ that same oyè rí àti ẹni tó fi jẹ́. Ẹ gbọ́ bó ṣe ń ká lòlò, ẹ gbọ́ bó ṣe ń ká lòlò. Ẹ wo, ìwọ tó ọba máa tó ń sọ mọ́ wàá bí mi lé question mọ́ o, torí n tí mo máa fi dá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lóhùn kò ní dá o, pàápàá jùlọ àwọn tí n bá ti rí wípé ẹsẹ̀ kan eruku ọ̀dà, ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà ni wọ́n, bí bàbá wọn Fúlàní, ìyá wọn Yorùbá, tàbí ìyá wọn Yorùbá, bàbá wọn Fúlàní ẹ̀ tó dáwọn ní máa ń sọrú ọ̀rọ̀ báyìí. Mi ò ní dá yín lóhùn mọ́ o, mi ò ní dárú yín lóhùn mọ́ o, wàláì mi ò ní dárú yín lóhùn mọ́. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tí mo wá sọ gangan lórí jìnnàrè lónìí, ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ mọ̀já ṣe dáadáa. Mo mọ̀ fẹ́ ká ṣe làákàyè nínú ogun tá à ń jà lọ́wọ́ yìí, ogun òmìnira yìí. Ọmọkùnrin kan bá mi sọ̀rọ̀, àwọn èèyàn ti sọ something similar rí, ṣùgbọ́n tí ẹ̀yẹn wọ̀ mí lára. Ibi táwọn kan ti sọ̀rọ̀ rándanrandan tá a fẹ́ gbọ́ mọ́ yìí, ibẹ̀ náà ni àwọn èèyàn kan ti sọ̀rọ̀ tí mo dẹ̀ listen sí wọn for some minutes. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin èèyàn mi, Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ ká ro ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ ká fi ẹ̀tanú ro ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ àti torí tí mo gbé lọ́wọ́ yàjóyàjó ro ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká listen sí brother mi sọ.
Bàbá Sòkùtì, mo kí i pé ẹ kú ojúmọ́. Bó ṣe jẹ́ pé àwọn ẹ̀ṣẹ̀ wà láago 12 òru níbí báyìí ni. Kò pẹ́ tí mo wọlé tí mo wo last video yìí tẹ́ ẹ pè ní Sokoti Advancement on Olúwo's Matter. Ẹni tí ó pè yín ẹ̀ tẹ́ ń bá sọ̀rọ̀ yẹn, àwọn ọ̀rọ̀ kan tó sọ tí mi dẹ̀ ti sọ síwájú ní group tí mo wà, tó ní pé ọba tó bá jẹ́ Muslim, tó bá jẹ́ Christian, kò sí ní tó burú bẹ́ẹ̀ kó jọba. Ní tó burú bẹ́ẹ̀ wá sà.
Ó pọ̀, èmi náà ti rí pé
Ẹja sọ tọrọ fúnra wa, ní tó burú bẹ́ẹ̀ wá.
Ó pọ̀.
Ṣe rí akọ́ńtàn wa jẹ ní o, Ọlọ́run máa gbọ́. Bá a kúrò ní Nàìjíríà tá a dé Yorùbá Nation, nǹkan tó máa worst sí ni, torí tí Ọlọ́run ló mọ̀ fìyà jẹ wá. Mo fẹ́ kẹ́ gbà bẹ́ẹ̀ sà. Tí a bá padà sẹ́yìn ẹ bá ṣe jẹ́ ká padà, a lè make ní Nàìjíríà, a lè make Yorùbá Nation.
sí ẹsẹ̀ àárọ̀, Allahu Akbar.
Àwa kan fún láti máa insist pé ẹ lágbájá Muslim ni ló máa jọba, tàmọ̀dé Christian ni ló máa jọba, à ń tọ́ra wa jẹ ni. Tó ń máa jọba kò gbọdọ̀ tún mẹ́sìn ní ìmọ̀ ọ̀rọ̀ ọba.
Àbí?
Òfin yẹn gbọ́dọ̀ wà nílẹ̀, òfin yẹn gbọ́dọ̀ wà nílẹ̀. Ibi tá a ti máa gbé béèrè nìyẹn láti máa tún ilẹ̀ Yorùbá ṣe. Ẹjọ́ wa máa jẹ ọba kò gbọ́dọ̀ mú ẹ̀sìn míì yàtọ̀ sí òòṣà tí ó máa bọ nínú nílẹ̀ Yorùbá, nílùú ẹ̀, nínú pálásì ẹ̀ bẹ́ẹ̀. Ṣé rí ẹ̀sìn tí wọ́n gbà wọlé yìí, bàbá mistake ni. Òun la ṣe ní Nàìjíríà, la ṣe láfíríkà. Òun ló jẹ́ káfíríkà lọ síwájú, ní ò jẹ́ ká make ẹ̀. Tó bá ṣe báwọn Japanese pẹ̀lú àwọn Chinese ṣe ṣe nígbà yẹn ni, wàláyà make ẹ̀. Àwọn bìtì gbogbo wọn nílùú lẹ́gbẹ̀ẹ́ wa. Nígbà táwọn Portuguese tí wọ́n dé Japan, táwọn Japanese wọ́n lè for the first time wọ́n ní ẹ àwọn múrò yìí Jésù wà fún yín ní Bible ní kíní kan kan báyẹn, wọ́n kàn ń wọ̀ báyìí ni. Nígbà tí lè ṣú wọn ní àwọn ti fún yín yàrá kan, yàrá kan àgbà tí a máa sùn, ẹ wá lọ sùn. Gbogbo wọn ni wọ́n bẹ́ orí wọn sílẹ̀ fi mọ́.
Ṣe gbọ́?
Wọn ò mọ̀ fi àwọn bíi mélòó kan lẹ́ẹ̀kí kan lọ ròyìn fún wọn, kó padà lọ sínú lọ ròyìn fún wọn ni.
Ẹ lọ jíṣẹ́.
Nígbà bá tún wọ́n yín bí òòṣà táwọn gbọ́n bíbá yìí, àwọn ò lè filẹ̀. That is Buddhism. The same thing happened in China, the same thing happened in Vietnam. They refused bluntly báwọn gbà. Láwọn ibi tí mo sọ fún yín, pàápàá jùlọ ní China, ní Japan, wọ́n bẹ̀ wọ́n ní kó tó di pé church wọ̀ bẹ̀, wọ́n bẹ̀ wọ́n gidigidi gan ni. Wọ́n láwọn gbà, ẹ lè ẹ má wàá da nǹkan rú fáwọn. Èyí tó jẹ́ kí àwọn ìlú yẹn kan fi nílọ síwájú nìyẹn. Èdè wọn ló fi ń ṣe káà, èdè wọn ló fi ń ṣe medicine, èdè wọn ló fi ń ṣòwò, èdè wọn ló fi ń ṣe so many things lágbàáyé. Wọn ò jí sọ̀rọ̀ English, wọn ò wo bẹ̀, wọn ò gba culture ní culture. Èèyàn dúdú, tá a bá continue láti máa adore culture ní culture, kì í ṣe èpè, a lè make rárá. Tá a bá ṣọ́ra, tí a bá ṣọ́ra, mo tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sísà, tí a bá ṣọ́ra, ọ̀rọ̀ wa máa dàbí ọ̀rọ̀ Egypt. Nítorí ṣẹlẹ̀ ní Egypt máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, gbogbo Áfíríkà dẹ̀ máa dàrú ni. Tí a bá padà sẹ́yìn ká ṣọ́ra. Wọ́n wọ Egypt, àwọn Alexander the Great, wọ́n the Great nígbà yẹn pẹ̀lú àwọn Pythagoras, wọ́n wọ Egypt, wọ́n jókòó bẹ́ẹ̀ for more than 40 years tí wọ́n ṣe course wọn bẹ́ẹ̀. Nígbà wọn wá rí tó fẹ́ rí tó báyìí, wọ́n dẹ̀ mú Egypt, wọ́n dẹ̀ sink wá lẹ́bẹ̀ẹ́.
Allah Akbar.
Wọ́n á pa ọ́ lé, wọ́n pa ọ́ lé ní wọ́n ní Egypt ilẹ̀ yẹn funfun ni, irọ́ funfun ni. Nígbà tó lọ máa mú wọn, the more they deep into Egypt history, the more náà pàdé black colours. Dọ̀là ìyẹn lásán bí wọ́n nú. Tó máa ti deep, the more they go down, deeper they go, the more they meet black colours sir, dọ̀là. Gbogbo nǹkan mìíràn táwọn dúdú tó ti invent, Olóyìnbó wáyé mọ́lẹ̀ níyì tí wọ́n lò tó fi make owó. Ẹnìkan ṣe tú àṣírí ibì kan ní Egypt, ní níbi ilé kan bí tí àwọn èèyàn, àwọn Egyptian, bí tí wọ́n ti gbé invent perfume. Nígbà táwọn Faransé débẹ̀ tí wọ́n ti kọ́ kinní yẹn, lẹ́yìn ìgbà tí wọ́n débẹ̀ tán, wọ́n dẹ̀ rí kinní yẹn mọ́lẹ̀, wọ́n dẹ̀ bà á jẹ́, wọ́n dẹ̀ gbé lọ sílùú wọn. Wọ́n làwọn làwọn àwọn làwọn àwọn làwọn ní. Ohun tí Francis, táwọn Faransé tí wọ́n fi ń jẹun lọ́la ní perfume. Ẹ bá dé France, mo sì lọ bẹ̀rẹ̀ dáadáa, àwọn náà ní ojúlówó perfume lọ́wọ́ tó lékú. Many many things báyẹn táwọn òyìnbó ti gbà lọ́wọ́ wa. Tí a bá ṣọ́ra, mo tún máa sọ lẹ́ẹ̀kan sí sà, ọ̀rọ̀ mi lè máa rùn létí àwọn èèyàn o, but mo mọ tí mò ń sọ because mo ti go deep, mo ti rí n tó ń ṣẹlẹ̀, mo dẹ̀ ti rí wájú, mo ti rẹ́yìn. Tá a bá ṣọ́ra, wọ́n á máa fi ròyìn fún wa pé Yorùbá exist ni. Ẹ lọ kọ́lẹ̀ sà.
Kọ́lọ̀ mọ́jà ríro ẹ̀.
Ó lè má jẹ́ ńgbà tiwa, bò tí a bá ṣọ́ra, tó wà àwọn tó ń bọ̀ wájú wọn nígbà kankan mọ́, because èròǹgbà wọn ni pé èdè tá à ń sọ yìí, wọ́n fẹ́ fọ ó bí wọn ló bá ṣe ń sọ. That is number one. Number two, a tún insist pé a fẹ́ máa bẹ̀rẹ̀, a fẹ́ máa continue láti máa bò ṣàyẹn ni ó bí wọn nú. Wọ́n dẹ̀ wá all means sà, wọ́n wá all means láti dàrú. Tá a bá lẹ̀ dẹnu kalẹ̀ bí ẹnu ọ̀bọ, tá a bá gbà fún wọn, wọ́n á sink wa bó ṣe sink Egypt yẹn, bó ṣe sink Sudan.
Ọlọ́run ní jẹ́.
Ibẹ̀ ni ìmọ̀ ìjìnlẹ̀ ti jáde wá, Egypt, Sudan, tó fi sọ̀kalẹ̀ wá sí Timbuktu. Wọ́n sink wọn ni. Òyìnbó mọ tó ṣe, òyìnbó mọ̀ wá dáadáa ju àwa gun alára lọ. Wọ́n mọ̀ wá dáadáa ju àwa gun alára lọ. Wọ́n mọ tí wọ́n ń ṣe. Tá a bá yọ gbogbo dáadáa yẹn kúrò bẹ́ẹ̀, ẹni bá máa jọba, kí lorúkọ ẹ? Patrick lòún jẹ́, ò jẹ́ Patrick mọ́ o. Ẹ ṣe kí ló ń ṣe? Christian yẹn ò ṣe mọ́ o.
Ẹ máa gbọ́, ẹ̀yin State House of Assembly.
Ò jẹ́ bẹ́ẹ̀ mọ́ o.
Orúkọ tèmi gan lọ́dọ̀ àwọn.
Ohun tó wá bọ̀ nìyí, kọ́kọ́ gbé gbogbo àwọn ìlú yẹn kó lọ jù sínú odò, kó ṣe báyìí báyìí sí, kó wá nǹkan kéje into Yorùbá culture wọn gan, tí wọ́n dẹ̀ fún ní tó dẹ̀ ó dẹ̀ wẹ̀pẹ̀ bí ó ṣe course 3 months ẹ̀ kìíní yẹn yé dáadáa.
Àwọn ọba ló ń sọ.
Lẹ́yìn ìgbà tó bá tún jọba, wọ́n dẹ̀ tún fi ń yé wọn yóò gbádùn. Tá a bá padà sẹ́yìn, ṣé àwọn ọba dáadáa tí wọ́n fún wọn tó fún wọn ní oyè pálí, tó fún wọn ní adé pálí yẹn, àwọn ọlọ́kọ̀ wa bẹ̀rẹ̀ sí máa fọ́ wa jẹ. Wọ́n tẹ̀ tí fọ́ wa jẹ náà, wọ́n ti ń gbàbọ̀dè fún wa nílẹ̀ Yorùbá. Tá a bá padà sẹ́yìn, àlè mẹ́kẹ́ o. Bá kó Nàìjíríà lọ́la, bá dé Yorùbá nation, kì í ṣe ìpèsà. Mo tún repeat ẹ̀ fún sà, kì í ṣe ìpèsà. A lè make Yorùbá nation láéláé.
Olúwa o.
A lè make ẹ̀, mo sorry, a lè make ẹ̀. Àwọn bàbá ẹlẹ́bùn ìmọ̀ wọn máa ń sọ̀rọ̀ yẹn pẹ̀lú òwe. Èmi lè ti mọ tí bàbá yẹn ń lọ. Bàbá yẹn máa ń sọ, but majority àwọn èèyàn kò yé wọn ní tí bàbá ẹlẹ́bùn sọ. Bàbá ẹlẹ́bùn ìmọ̀ sọ, wọ́n máa ń sọ, wọ́n ti máa ń sọ tipẹ́tipẹ́ because I know him personally. Mo máa ń sùn lé wọn rárá, mo ti sọ fún yín dáadáa rí. Mo máa ń sùn lóṣogbo, àwọn family, mo mọ everybody mbẹ. A ti sọ̀rọ̀ deeply gan. Bàbá máa ń sọ̀rọ̀ yẹn pẹ̀lú lówe lówe. Mo lè ti get ibi tí bàbá yẹn lọ, wọ́n ti kọ́ nínú ìwé pàpàṣẹ. Àwọn tọ́ra wá jẹ́ ní gbogbo ara àdáta bá káàkiri yẹn tó máa fẹ́ nìkan jọba lòun, ọba David, ọba Samuel, ọba Musiliu, ọba kí náà ti ń pè Jimoh. Tá a bá continue pẹ̀lú gbogbo dáadáa yẹn, a lè lọ bí kọ́kọ́ láyé àti láyé.
Olúwa o.
Tí wọ́n lòun gan fún rẹ̀ ń bínú sí wa ní àfi ń jẹ Yorùbá. Yorùbá ò dẹ̀ gbé wọn, ò dẹ̀ tètè fún wọn, ò dẹ̀ fura. Ọlọ́run náà wà lẹ́gbàá gan ni o. Ìpèsè ntòun fún wa yẹn, a gbọ́dọ̀ padà síbẹ̀. Tá a bá padà síbẹ̀ báyìí, a máa continue pẹ̀lú àyẹn ni. Tá a bá tí wọ́n continue, tí wọ́n continue láti máa ṣe sórí kunkun, wọ́n wá sink wa. Ọlọ́run máa gbọ́ bó ṣe sink Egypt.
Ah, Ọlọ́run ní jẹ́ orí bẹ́ẹ̀ o.
Àìgbọ́n yẹ kí Egypt àti Sudan wọ́n sink, àti Timbuktu ní Mali kí wọ́n sink. Wọ́n sink wọn ni, and that was the end. And that was the end. N tí mo ní sọ fún yín nìyẹn o. Gbogbo ara àdá tí wọ́n tó ń sọ káàkiri yẹn, tẹ́ bá lè lẹ́jọ́ wọn, kẹ wá nǹkan táwọn máa sọ fún wọn, kó máa kó jẹ́ kó máa ró létí wọn. Ẹni bá máa joyè ló máa jọba. Wọ́n gbọ́dọ̀ change narrative. Àwọn governors yẹn gbọ́dọ̀ ṣòfin, number one. Number two, àwọn governors yẹn gbọ́dọ̀ yọwọ́ kúrò nínú ọ̀rọ̀ bàṣibùdé, kí wọ́n sún mẹ́yìn, káwọn family wọn kí wọ́n máa mú, kí wọ́n máa wá ẹ̀ tó máa jọba, kí wọ́n dẹ̀ máa Dáfàsì bó ṣe ń ṣe láti wà ìwáṣẹ̀. But táwọn government yẹn bá sì bẹ̀rẹ̀ sí ṣe dáadáa ara tó ṣe yẹn, èmi ti rí wájú, mo ti rí pé it's going to be worse than what we are seeing now. Ẹ lọ kọ́lẹ̀ sà. A kàn ń tọ́ra wa jẹ ní o, ọdún náà máa ń gbọ́, à ń tọ́ra wa jẹ ní bí ìgbà tí yàn mú ẹran tó kàn ra fi ń ra iná tó ń tọrọ ẹ̀ jẹ. Ìgbà wo ló fẹ́ jiná? Àní kò gbé ẹran sórí iná wọn kó jiná fúnra rẹ̀. À ń tọ́ra wa jẹ ní o. Ní tí mo ní báyìí sọ nìyẹn, torí mo máa ń láì program yìí, mo dẹ̀ mọ̀ pé máa ń listen sáwọn èèyàn. Ẹ jọ sà, ẹ try, ẹ tì sí wọn díẹ̀ kí wọ́n gbọ́. Ẹ tiẹ̀ fún wọn lecture pé kí eléyìí èmi yóò ṣọ̀dọ̀ ọ̀rọ̀ Olúwo, kì í ṣe ẹ̀kọ́ sọ̀rọ̀ anybody. Èmi yìí lecture ọ̀rọ̀ ara wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, torí mo rí pé mo rí àṣẹ èèyàn tó lóye tọ́nà fún yín làákàyè yẹn, tó rẹ́bùn ni tọ́nà fún yín. Ẹ lecture wọn for more than one hour or 1 hour 20 minutes, kí wọ́n mọ̀ wípé ibi ìparun là ń lọ, kí wọ́n gbé ẹ̀sìn rádaràda tí wọ́n gbé wáyé, kí wọ́n ra gbé Ìfẹ́ possible kan sọnù.
Kọ́lọ́ má jẹ́ á parun.
Ẹ̀sìn Christianity àti Islamic religion, ó máa sink Nàìjíríà, ó máa sink ilẹ̀ Yorùbá when time comes. Tí mo sọ, mo mọ tí mo sọ o, mo mọ tí mo sọ, mo ti máa sọ tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́ ní before kó tó di pé YouTube dé, mo ti máa sọ lára àwọn ọ̀rẹ́ mi. À ń tọ́ra wa jẹ ní o, Ọlọ́run bá ń gbọ́, à ń tọ́ra wa jẹ ní. Tí mo ní sọ pẹ̀lú yín nìyẹn sà, ó dàrọ́ sà.
Brother yìí, wọ́n send voice message yìí sí mi ni. Wọ́n ti máa ń bá mi sọ̀rọ̀ dáadáa tẹ́lẹ̀ náà, tá a ti máa ń jọ sọ̀rọ̀ bọ̀. Eléyìí, wọ́n send ẹ̀ sí mi ni, wọ́n send ẹ̀ sí mi ni. Ah, ọ̀rọ̀ wà ń bẹ̀ o. Mo mọ̀ pé àwọn olóṣèlú wa ò ní fẹ́ ṣe é, ṣùgbọ́n ẹni tó bá ṣe dáadáa nínú yín, Ọlọ́run ó fi dáadáa sígbèsí ayé ẹ̀. Ẹni tó bá ṣe àìdáa, Ọlọ́run ó ṣe bí wọ́n bá ṣe é ṣe ẹni tó ṣe àìdáa. Ah, ẹ̀yin member State House of Assembly, ẹ̀yin ni ẹ̀ ń ṣe òfin tó de àwọn ọba wa àti tó tú wọn. Bàbá tó sì bí ẹnì kọ̀ọ̀kan yín, wọ́n dọ̀bálẹ̀ fún èyí tó kéré jù nú ọba ní ká tó sọ ẹ̀yin. Ṣùgbọ́n ẹ wá wo ipò tá a gbé àwọn ọba yẹn sí, despite tí mo sọ yẹn pé bàbá tó bí yín, bí bàbá tó bí bàbá yín bá tó wà nílé ayé, àti bàbá tó bí bàbá tèmi náà tó bá tó wà nílé ayé, the smallest or the most junior ọba, bàbá mi ń láti dọ̀bálẹ̀ fún ni, àfi tí wọn ò bá ní wọ ààfin ẹ̀ lókù. Tá a bá wá sọ fún yín, tẹ̀yin náà bá ṣèwọ̀n tẹ́ ẹ lè ṣe, tẹ́ ẹ bá ṣe dáadáa, bí wọ́n ṣe sọ̀rọ̀ Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lónìí, ó possible ká sọ ti yín náà bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo táwólọ́wọ̀ ṣe ló dáa, ṣùgbọ́n majority tó ṣe ló dáa jù. Majority tó ṣe ló fífọ́ ọmọ Yorùbá. Majority tí wọ́n ṣe ló fífọ́ ọmọ Yorùbá. Èyí tó yà mí lẹ́nu jù ni wípé gbogbo wa náà lájọ ń rí i pé kinní yìí yíwọ́. Odidi ọba ó ṣe di ẹni tó ń lọ sọ fún chairman pé òun fẹ́ travel out of the country or out of town. Àrífín yìí ti pọ̀ jù. Àrífín tó bá jẹ́ pé Yorùbá lẹ́yìn náà, ẹ rórí yín. Gbogbo ẹ̀yin member State of House of Assemblies nílẹ̀ Yorùbá, ẹ rórí yín náà. Síbẹ̀ yìí náà máa ń sunkún lọ́dọ̀ àwọn bàbá yẹn nígbà tẹ́ ẹ bá fẹ́ kí wọ́n dìbò fún yín. Àwọn bàbá yẹn ó dẹ̀ bá àwọn ọmọ wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ dìbò fún yín, wọ́n dẹ̀ dìbò fún yín tán, ẹ máa gbé wọn yílẹ̀ lẹ́yìn ìbò. Ọlọ́run á dà fún yín pẹ̀lú ògo Ọlọ́run. N tó bá tọ́ sí yín lórí tẹ̀sí fáwọn ọba, Ọlọ́run ó san lè san fún yín pẹ̀lú. Mo ní ọ̀rẹ́ tó pọ̀ o, mo ní ọ̀rẹ́ tó pọ̀ nínú àwọn chairman. Ó lè jẹ́ pé níjọ́ tí wọ́n bá ti dórí ẹ̀ tán làákì ń ti rí wọn bá sọ̀rọ̀ mọ́. Gbàtẹ́mi náà dẹ̀ ní nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ wọn, mi ń pè wọ́n. Kò mí pé tí wọ́n bá pè mí, mi ò ní gbé o. Kò mí pé tí wọ́n bá fẹ́ bá mi sọ̀rọ̀, mi ò ní bá wọn sọ̀rọ̀ o.
Ṣùgbọ́n èmi ò ní ìdí nǹkan kan lọ́wọ́ wọn nítorí pé mo mọ irú èèyàn tán jẹ́, mi kì í pè wọ́n. Wọ́n padà fi ẹ́ wọ́lẹ̀ gbẹ̀yìn ni. Ibi tí wọ́n dùn mọ́ ní eré yẹn. Ẹ rí prime minister tí ó mọ ti kíní níbi tó ti fẹ́ ra ọjà ní ìlú òyìnbó. Prime minister yóò mọ ti dolly àbí kí ni wọ́n fi cart, yóò mọ ti cart tí yóò mọ ra nǹkan sínú ẹ̀ fún ara ẹ̀ ní yóò mọ dàtí. Ṣùgbọ́n kánsẹ́lọ̀ ọ̀dọ́ wa yóò láwọn tí ó tẹ̀lé tí wọ́n mọ̀ lọ bá kó nǹkan tó bá fẹ́ nínú store. Shame on you, shame on you. Gbogbo èyí tẹ́ bá ṣe bẹ́ẹ̀, shame on you. Wọ́n mọ̀ pé àwọn ọlọ́pọlọ kan wà nínú yín náà o, tí wọ́n bí wọn, tí wọ́n níran, àwọn tán ní ìran nínú yín. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà máa ń sá fún o, bó tilẹ̀ jẹ́ pé constitution ti yí bìrì pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan mọ́ wọn lọ́wọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà wọ́n tó máa ń àwọn kan tó máa ń tẹríba lábẹ́ bìrì pé yẹn, láwọn tí wọ́n bí ń léere, láwọn ọmọ tí ìyá bí, àwọn ọmọ tí ìyá àti bàbá tọ́, tí wọ́n tọ́ ní àṣà àti èdè Yorùbá, wọ́n ń dúró lórí ẹ̀. Ṣùgbọ́n majority yín lè ní láárí ẹ̀ tí lè lè jáde. Àwọn òbí yín gan ò lórúkọ rí débi pé yìí máa lórúkọ rí ẹ̀ fẹ̀kàtẹ́lẹ̀ kí lè fi dórí ipò. Ṣe bójú òróró ṣe dórí ipò? A máa ṣe pé ìbò tán di local government ni. Àṣekè pé àwọn èèyàn mọ̀, kì í ṣe pé wọn mọ bàbá ẹ̀ náà. Kò possible káwọn èèyàn ó dìbò fún ẹ láti wá sí chairman local government. Kò possible káwọn èèyàn dìbò fún ẹ láti wá ṣe governor. Orí wọn lẹ́pa ni, orí àwọn tí wọn, àwọn táwọn ayé ń fẹ́ gangan, orí wọn lẹ́pa ni wọ́n fi wà ń bẹ́ẹ̀. Àtẹ̀wá tó bẹ́ẹ̀ fẹ́ wàhálà. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, kóòtù ló gba governorship fún wọn. Lọ́pọ̀lọpọ̀ nínú yín, kóòtù. Ọ̀pọ̀lọpọ̀ chairman náà, kóòtù ló gba kíní fún yín, ló gba mandate yẹn fún yín. Now, ẹ̀yin náà wàá rántí ọ̀la mọ́. Ẹ̀yin olóṣèlú, ẹ rántí ọ̀la mọ́. Ah, ó yà mí lẹ́nu o. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ah, àṣé ojú wọ́n ṣe dáadáa lẹ́kọ̀ọ́ tá a fi ń wò wọ́n yẹn, àṣé òde federal, àṣé kò dé federal. Kì í ṣe mo fà àwọn èèyàn mi sípò nìkan ní dáadáa. Bẹ́ẹ̀ bá fà àwọn èèyàn yín sípò tí ebi dẹ̀ ń pa majority àwọn èèyàn yín kọ́. So orí yẹn wò lọ́wọ́ mẹ́yẹn. Kì í ṣe mọ́ra àwọn ọmọ ìyá mi lọ́wọ́, mo fà àwọn ọmọ ìyá mi lọ́wọ́ sókè, mo fún àwọn ọmọ ìyá mi nípò. Kì í ṣe yẹn. That is not, it's not that alone. That alone cannot help your name. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, èmi ò ní kẹ́ ẹ gbọ́ tèmi o. Dísì tèmi fi ń sọ ọ̀rọ̀ yìí ni pé mo wà nú àwọn tó polongo òbò fún yín o. Ìǹdẹ̀gbà sísì lọ́wọ́ yín. Kò lè ṣẹ̀dá Ọlọ́run kan tó fún mi sísì lórí pé mò ń polongo òbò fún yín ní ìgbà kọ́bọ̀ o. Mo wà nú àwọn tó mi ò bóyá ní fídíò mi ò ní tó bí 17 bóyá, pàápàá jùlọ ń gbà pátá ṣe election governorship tán, tá a ṣe election federal kìíní tán, tá a rí tí gbogbo ìfẹ́ dàrú, tá a rí pé ah, bí rate tó lọ ìtọ́ba tó lọ rate yẹn, wọ́n gba governor lọ́wọ́ APC. Bíi nine different fídíò ni mo ṣe. Tí èèyàn bá wá torí igi gbòdì máa ń suná fún ni yá ni. Nígbà tí mi ò wá bá yín pé ẹ fún mi lówó, tí mi ò wá tọrọ contract lọ́wọ́ yín, só tó wá yẹ kí n máa gbèpè látara yín? Àwọn èèyàn ó sì wò sòsòsòsò, wọ́n á dẹ̀ sọ̀rọ̀ sí mi, ọ̀rọ̀ yẹn á dẹ̀ jẹ́ mí pé kò wọ́n ní ṣé pé oṣù bọ́rọ̀ yẹn jọ mí pé àbí nígbà tí yẹn bá ní ẹ̀yin lẹ bá lé ayé jẹ́ dé báyìí, ṣé kìí ṣe pè ní ẹsẹ̀ fún tọ̀hún yẹn pé ibi tẹ́ ẹ fẹ́ kó forí gún, ẹ ti mọ̀ pé ẹ bàjẹ́ tẹ́lẹ̀, ibi tẹ́ ẹ bàjẹ́ lérè ní ọmọ níbi níran, ọmọ tí wọ́n bí ń léere, tí wọ́n wò ń léere, Tá bá ti ń sọrú ọ̀rọ̀ yẹn fún, ègún ni wọ́n ń fún yẹn. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá a tẹ̀lé yín, àwa dẹni tí wọ́n ń gégùn fún. Èmi rò pé ó yẹ kẹ́nìyàn lè máa pe àwọn governor yín àtàwọn chairman local government pé ẹ lọ ṣe nǹkan báyìí, torí bẹ́ẹ̀ bí ti àwọn ti north ò sí, àwọn ti ilẹ̀ Yorùbá ò sí, torí ṣàṣà ni ẹni tí ẹ̀ nípa nù bó ṣe dípò nínú àwọn ọmọ Yorùbá. Ṣàṣà ni, ṣàṣà ni ń tàn. So kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Tẹ́ ẹ bá pàṣẹ fáwọn ọmọ Yorùbá, ẹ lọ ṣe nǹkan báyìí, ah, nǹkan báyìí tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ change ẹ̀, àwọn governor ó change ẹ̀. Ẹ pọ́n ọba lé. Bàbá wa Awólọ́wọ̀ ní wọ́ ọba ńlẹ̀ ńgbà ayé wọn. Gbogbo yín náà dẹ̀ ń rọ́ tẹ ẹ̀dẹ̀ ń rọ́ gba ọ̀nà yẹn náà lọ, ọ̀nà parun ni. Tó bá jẹ́ pé bàbá náà pẹ́ láyé, Ọlọ́run ló mọ tí ò bá ṣẹlẹ̀, Ọlọ́run ló mọ tí ò bá ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé bàbá wọn pẹ́ láyé ju bí wọ́n ṣe pẹ́ yẹn lọ, wọ́n ṣe dáadáa fún ìran Yorùbá o, there is no doubt about that. Kò sẹ́ni tó lè sọ otherwise lórí yẹn, kò sí ohun tọ̀hún. Ṣùgbọ́n bí wọ́n ṣe wá ṣe dáadáa tó yẹn náà, ara àwọn àìdá tí wọ́n ṣe ló ń jà nílẹ̀dẹ̀ ní bí wọ́n ṣe yẹpẹrẹ ọba. Tó bá ṣe di ẹni tí à ń san salary one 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 kọ́bà bí wọ́n sì lè ní àná sá fún wọn nígbà yẹn, tó bá ṣe di igbá igbá àwọlẹ̀, despite the fact pé ogún wọn lè jókòó lé lórí. Ìjọ àwọn ọba, ìjọ àwọn ọba lè sọ di ìjọba tẹ̀ ń ṣe lénìí, torí àwọn ọba yẹn ní ìjọba wa tẹ́lẹ̀ nígbà tí ìlú ń túbà, tí ìlú ń túṣẹ̀. Èyí dẹ̀ tẹ́wọ́ gba ìlú ọ̀dẹ̀ túbà, ìlú ọ̀dẹ̀ fararọ mọ́. Ẹ wá ní ìpè àwọn abiyamọ kéékèèké náà kò ní máa jẹ́ tọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń fi àáké kọ́rí lórí pé ilẹ̀ Yorùbá ò ní rí bó ṣe yẹ kó rí. Sẹ́mi pé ń sìn sẹ́mi pé kò sọ̀rọ̀ wọ́n kì í sọ̀rọ̀ Yorùbá Nation mò ń sọ sí, kì í sọ̀rọ̀ anything, mò ń sọ̀rọ̀ bó ṣe yẹ kó rí àti bẹ́ẹ̀ ṣe bàjẹ́ látẹ̀yìnwá. Ẹ ṣe dáadáa. Ẹ̀yin èèyàn mi, ṣe mọ̀ pé ọ̀rọ̀ àwọn ọba ni mo sọ sẹ́yìn yẹn àti ìyà tí àwọn olóṣèlú fi ń jẹ wọ́n. Ẹ dákun, torí ọlọ́ngbà tá a bá sọ ìyà tí olóṣèlú fi jẹ ọba, ẹ dákun, èyí tó bá fi ń jẹ ọba ẹgbẹ́, ẹ dákun, kí ni ká sọ lórí ẹ̀? Brọ́dà mi kan pè mí lónìí, wọ́n ń bá mi sọ̀rọ̀ nípa ọba kan tẹ́yìn náà máa gbọ́ díẹ̀. Mi ì ní play ẹ̀ fún yín tán, mi ì ní play ẹ̀ fún yín láti ìbẹ̀rẹ̀ gan, torí mi ì fẹ́ kán gbórúkọ ẹni ẹ̀. Mi ì dẹ̀ ní play ẹ̀ fún yín tán. Mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́, nítorí pé níjọ́sí tí mo interview ọba Bàrígà, ọ̀pọ̀lọpọ̀ máa rò wípé ọba Bàrígà ẹ̀yìn àṣàdúrétì ni. Wàláì, ṣe rí fídíò kan tó mo máa ṣe fún ọ láìpẹ́ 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 láìpẹ́, ìgbà yẹn lẹ́sẹ̀sẹ̀ máa pìtì wọn. Bàbá ò líìfù bọ́ bá ṣe ń líìfù rárá. Wàláì tàláì, àwọn ni wọ́n ní kí n má sọ bó tiẹ̀ ti sọ tí mo ti béèrè àwọn question kan, wọ́n ní àwọn fẹ́ kí n yọ kúrò mẹ́, pé kí n má jẹ́ jáde pẹ̀lú ẹ̀, pé à ó máa dàbí ẹni pé àwọn wá tọrọ owó nìyẹn, pé n tó ń ṣe àwọn làwọn àwọn ò fẹ́ kó ṣe ẹlòmíì, làwọn ní káwọn sọ fáyé káyé gbọ́, kì í ṣe pé àwọn wá tọrọ owó. Lóòótọ́ kò sí owó lọ àwọn. Wàláì, ọmọ wọn ló wá ra mọ́ọ̀tì fún mi kẹ́ ẹ lè mọ ibi tó lè dé. Mo fi Ọlọ́run Elédùmarè búra. Wàláì, mọ́tò wọn tó ń lò, mo wò fín débi pé wàláì, ìrò pé wọ́n lè, ìrò pé wọ́n lè gbé tráfù pẹ̀lú àwọn táyà tó wà lẹ́sẹ̀ rẹ̀ yẹn. Mi ìwà yẹpẹrẹ bàbá yẹn ń bí o, mi ìwà yẹpẹrẹ wọn bí o. Mo fi Ọlọ́run Elédùmarè búra. Mo kàn fẹ́ kó jẹ́ wípé mo fẹ́ káwọn èèyàn ní sympathy fún bàbá mi yẹn, pé gbogbo ń táyé bá lè sọ wọ́n dà pẹ̀lú sympathy táwọn èèyàn ní fún mi, tó ń pè mí pẹ̀lú text messages, pẹ̀lú voice messages táwọn èèyàn send lórí wọn yẹn. Tó bá jẹ́ pé àpéjọ sìnkú tó a bá sọ bẹ́ẹ̀ wọ ọlọ́kùnrin, ó ṣeéṣe kó yè tí gbogbo àwa tá a pè mí, ẹ̀yin tẹ́ ẹ pè mí, tínú yín bàjẹ́ sí nǹkan tó ṣẹlẹ̀ yẹn.
Tẹ́ ẹ rí i pé àṣẹ irú nǹkan báyìí tó tẹ̀lé báyìí ń bẹ àti ń bẹ lábẹ́ ọ̀run. Ṣe rí tí gbogbo yín bá lè bá mi dáwọ́ jọ pọ̀ fa bàbá sókè, wàláì agbára ọmọ Yorùbá kan ká kó sọ pé bàbá máa sanwó fún yín every month, màá máa sanwó oṣù yín. A lè rí èèyàn mẹ́rin bẹ́ẹ̀ tí ó sọ pé wọ́n máa sanwó oṣù wọn. Ìgbà wo lèèyàn fi bọ́ sí situation tó yẹ? Bàbá wa Ṣómólú Bàrígà ni mò ń sọ̀rọ̀ wọn o. Ìgbà wo lèèyàn fi bọ́ sí situation tó jẹ́? Ṣùgbọ́n tó bá jẹ́ pé bàbá yẹn ṣe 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 tí wọ́n fi rè bí àgbáre nìyẹn, ah, Ọlọ́run á bínú gan o, Ọlọ́run á bínú gan o, torí mi rí wọn bí ẹni tó yan kádàrá mi ẹbẹ yẹn o. Àwọn èèyàn kan yí ni Ọlọ́run, ojú ẹni tó ń yí kádàrá yẹn, ojú ẹ̀ dẹ̀ fojú hàn, ojú ẹni tó ń yí kádàrá fojú hàn. Mi ò dárúkọ èèyàn, ṣùgbọ́n òtọ́ bá ń pọ̀ wọ̀ ló yí kádàrá, ìwọ ni mo bá wí. Now, ẹlòmíì tó wá pè mí lénìí lẹ́yìn tí ètò pè mí, ń wàá fi fídíò kékeré kan hàn yín. Ẹ jẹ́ kí n play nǹkan tẹ̀ ní ẹ sọ fún mi nígbà tó pè mí lónìí.
Arómirẹ́ tọ̀nà yìí.
Àwọn mi bẹ́ẹ̀ ni, láti 1994 wọ́n ti wà ní court. Ẹni tó jẹ, ilé ẹjọ́ pa wọ́n láṣẹ ẹ ó ní ó mú ní bẹ́ẹ̀ gbogbo ẹ̀ Ní ọkọ̀ wù ní district court, wọ́n gbé lọ sí high court, ó wù ní
High court.
Wọ́n gbé lọ sí high ó tún wù ní high court.
ó wù ní high court, Sí ó lọ sí court of appeal, ó tún win. Ìyẹn tó win, court of appeal sọ pé yes, ẹni yẹn ẹ̀gbọ́n ẹ̀ ní kókó lọ jẹ, kó lọ jọba, kó lọ jẹ oyè. Tí ilé Arómirẹ́ bá jẹ oyè, wọ́n máa convert ẹ̀ sí ọba, nítorí ìkan lára ọmọ Ọlọ́fin ni. Nígbà tá a ṣe lórí bẹ́ẹ̀, ó ṣe ṣara nísìnyí, Supreme Court ló no, Supreme Court ló wà nísìnyí.
Ní case wà báyìí.
L'Àbújá ní case ẹ̀ wà láti 1994.
1994.
1994.
Láti 1994.
Ẹ dákun, ṣé tí àwọn ará lómìnira tí wọ́n bá joyè, ṣé wọ́n ó lé akẹ́mi kúrò lórí akẹ́mi kúrò lórí wọn?
Ẹ ṣeun o. Ṣe rí tọ̀ náà, ó láti pàtó náà pé ó yẹ jí díẹ̀. Èyí láti pàtó náà ní pé iṣẹ́ ẹgbẹ́ tó bá máa jẹ Arómirẹ́, tó bá yẹ pé ẹni tó ní owó, tó ní fọ̀, tó ní ipò ni, àti ìlú òní gbà.
Wọn nígbà
Àṣọlú ò ní gbà kó jẹ́.
Nígbà kó jẹ́, nítorí pé kí
Ó ti ní àfojúdá.
Ó ti ní àfojúdá.
Ó ti ní àfojúdá tẹ́ni yẹn máa become.
Àfojúdá ẹgbẹ́ yẹn máa bìkọ́.
Ẹ ṣe bá ṣe ẹ farabalẹ̀ bọ̀dá, ṣé bá tí kò tiwọn ni wọ́n ń lò ó lọ yìí, ṣé pé kì í ṣe bẹ́ẹ̀ nìkan kan fẹ́ stop tiwọn, kí ló dé tí wọ́n tó fẹ́ protect another time?
Ìjẹ́ gbogbo jẹba bèrè lọ, jẹba bèrè, jẹba gbọ́ sí ní ẹ̀kọ́ ó yé oyè pátá tó wà lẹ́kọ̀ọ́ láti olú sọ fún òbí lọ́ọ̀tì.
Ẹ wá gbà mí.
Tó bá nílé ilé oyè bá á ní bàbá òun tọ́ bẹ̀, ìyá òun tọ́ bẹ̀, gbogbo jẹ́ ìjẹ́ ló máa sọ fún òbí lọ́ọ̀sì. So àwa jókòó, àwa gbẹ́sẹ̀ lé pàtàkì jùlọ àwọn ilé oyè tó jẹ́ pé ìdẹ́jọ́ ṣẹ́yìn oyè tá à ń pè ní ìdẹ́jọ́ yẹn, ọwọ́ ọ̀rọ̀ ẹ̀rọ olóyè onífìlà funfun, ọwọ́ ẹ̀rọ Ọlọ́fin, gbogbo àwọn ọmọ Ọlọ́fin pátápátá.
Gbogbo ọmọ ẹ̀ ká tù sí tó yẹn.
Náà ẹ̀ka tó sì tún òye gbogbo ọlọ́kọ̀ àti oyè wọn sí ọba. Lápẹẹrẹ, Elégùṣì tìlú Ọ̀tà, ọmọ Ọlọ́fin ni. Onílù tìlú ìlú Òrò, ọmọ Ọlọ́fin. Olùmẹ̀gbọ́ Àjáyè ti Àjá, ọmọ Ọlọ́fin ni. Ọ̀jọ̀ra tìlú Òjọra, ọmọ Ọlọ́fin ni. Ọlọ́tọ̀ tìlú Ọ̀tọ̀, ọmọ Ọlọ́fin ni. Arómirẹ́ tìlú Èkó, ọmọ Ọlọ́fin ni.
So kò wá jẹ́ wọ́n rólé wọ́n sì débi pé Débi pé ọba Èkó máa kàn wọ́n.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bọ́lá mi, ẹ dákun, ẹjọ́, ẹ má bínú torí Ọlọ́run. Ṣé àwọn ọ̀rọ̀ tá a jọ sọ yìí, ṣé mo lè lò ó?
Ẹ lè lò. Ẹ lè lò.
Torí ìgbà tí bàbá mo lè má mo àní ní lójú tẹ́ ẹ dárúkọ ara yín. Ìgbà tí bàbá kábíyèsí tí mo sọ̀rọ̀ rẹ̀ tí mo interview yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ń sọ̀rọ̀ lójú mi bí ìgbà jẹ́ pé wọ́n ń sàsọ̀rọ̀ lórí o.
Ẹ jẹ́ kí n sọ ọkọ̀ fún yín. Ṣé ẹ rí, ẹ kí n sọ ọkọ̀ fún yín nípa kábíyèsí Àkìlólú. Kò fi tẹ bá jẹ ní kọ́bọ̀, wọ́n tẹ bá jẹ ní ₦1, tí kò bá fún ní ₦1 yẹn, tẹ bá jẹ ní ₦1, àárò ní gbogbo àgbáyé kò jẹ ₦1 tí kò bá fún àárò ní. Ó dẹ̀ jẹ́ nìkan tó jẹ́ pé ó máa wọ́n owó kalẹ̀ báyìí ni. Níbẹ̀ kò ní ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá lọ sí ààfin, tẹ́ bá lọ bá kábíyèsí, ó máa mú gbogbo àkóso dájà àjẹbàjá ààfin jáde bá tó lọ mú tẹ̀sùn àjọba tó ń fa tẹ̀sùn bá.
Olúwa o, ṣé báwọn tó ń gba owó, ṣé báwọn tó ń gbowó AIG, ṣé báwọn ń gba owó retirement yẹn pẹ̀lú tí wọ́n gbà lẹ́kọ̀ọ́?
Owó retirement kọ́kọ́ ló ń gbà. Tẹ bá rí orin tó ẹwé tí Ọlọ́run ọba ṣe nígbà tí mò ń gbọ́ íńtáàtì bàbá yẹn, mo jẹ́ wo Ọlọ́run ọba lórí one plot of land pẹ̀lú nǹkan tó Akíolú ní nílẹ̀.
Lórí plot of land láti olú nílẹ̀.
Nǹkan tó ní nílẹ̀, tó ní ní ilẹ̀. Ó wá sọ́dọ̀ wa lọ́dún kan, ó dẹ̀ tó gbogbo aṣọ àwọn tí wọ́n fẹ́ ra lẹ̀ lórí kó wá ra lẹ̀. Ó dẹ̀ ayọ̀ fáwọn ọ̀yàn báyìí. Ó kò ṣàtàlẹ́ tó wà lẹ́kọ̀ọ́ tó ní sáré sáté olóòní lẹ̀. Sọ yẹn ìgbà tí kókó tí mo gbọ́ tí mo tó kò ń fara balẹ̀, mo gbọ́ gbogbo tó bàbá yẹn sọ. Ṣẹ́rí ìgbà míì wà, ẹlòmíì lè sọ̀rọ̀, ó sọ àsọdùn. Ṣùgbọ́n pọ̀pọ̀ nígbà tó bá jókòó, tó bá fara balẹ̀, tó bá wò ó pé bẹ́ẹ̀ ni o ṣe mẹ́ni yìí, o ṣe mẹ́ni yìí tí mo ṣe. Ẹni tá à ń sọ wọ́n lẹ́yìn tó ẹni tó bẹ́ jẹ oyè àti ẹni tó bẹ́ jẹ àwọn fẹ́ láti olóògbé lọ sọ́ọ̀tù yìí. Láti kékeré lọ́jọ́ ẹjọ́ rẹ̀ tó bá wá sí olú nílé ẹ̀ tí wọ́n bá rí, wọ́n á ní ẹlọ́bìnrin lọ ẹgbẹ́ wọn lágbájá kan ẹ̀ rí Akíolú. Tó bá wọ́n tí mò ń ṣe títí títí tí wọ́n bá rí, wọ́n á ní tó da Akíolú Akíolú àjẹsọ̀mí tó wà.
Olúwa o.
Ìgbà tí Akíolú kọ́kọ́ fẹ́ gbàrà nígbèsí ayé fún òun fẹ́ yàwó, ẹni tó ṣe bẹ́ẹ̀ máa tó ṣe bẹ́ẹ̀ máa àtìmọ́tàbà kò ní kò ló ṣe bẹ́ẹ̀ máa òun ló ṣàlẹ́, òun ẹni tó ṣàlẹ́ ìyá Fuad. Àti ló lè sọ̀rọ̀, kò lè bóbìnrin sọ̀rọ̀ nígbà yẹn nítorí jà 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 ló máa ń ṣe tí àwọn obìnrin ò lè tó. Ẹni yẹn ló bá ìyá Fuad sọ̀rọ̀ ló dẹ̀ títí tí ló fi di kó gbà. Sọ́gbà tó máa ṣe ìyàwó ẹni tó fẹ́ jọ àròmìnira ẹ̀ tó Àṣolú tó dín lọ́nà dè ní eléyìí láti 1994, òun ẹni ẹ̀ olóṣè best man fún Joyce, first year, first wife ẹ̀. Ọlágbẹ̀gì tó jẹ́ ìyàwó kábíyèsí kejì tó wà ní tó ń gbà tó wà lọ́lọ́pàá, èmi tí mò ń mú lẹ́tà lọ fún Ọlágbẹ̀gì tí ẹ̀gbọ́n wa yẹn ló máa kọ lẹ́tà fún Akíolú. Akíolú amúfẹ́ àwọn amúfẹ́ mi, èmi ni máa mú lọ fún Ọlágbẹ̀gì ní police barrack. Wọ́n bá ní nígbà yẹn lọ́hùn. Kẹ́ni mọ́ bá ṣe mọ́ ra wa tó.
Olúwa o. Olúwa o.
Nǹkan ń ṣẹlẹ̀.
Kí la wá fẹ́ máa wà mọ́ yà ní ayé yìí náà lórí ọ̀nà?
Mo jókòó mo wo nǹkan tí ọba yẹn go through lórí one plot of
land. One plot of land. Ah, Olúwa o.
Ọ̀rẹ́bò.
Ọlọ́run.
Ọlọ́run lè ṣe, Ọlọ́run ṣe ọ̀pọ̀lọpọ̀ oore, ó ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ fún kábíyèsí, ọ̀pọ̀lọpọ̀ oore ṣe.
Ẹ̀sùn wa bí màmá ẹnìkan tó ẹni ẹ wò sẹ́rí, ẹ wò brọ́dà mi, tí n bá máa ṣe record ẹ, tí n bá máa ṣe fídíò kejì fún màá yẹn, àwọn ayé máa pìtì wọn. Mo kàn rọra dọ́gbọ́n, mi ìfẹ́ káyé tiẹ̀ mọ báwo ni background bàbá ni, mi ìfẹ́ káyé mọ background wọn ni. Ẹ wo bí ààfin yẹn ṣe tó láyé, ẹ wo bí ààfin yẹn ṣe tóbi tó. Tẹ́ ẹ bá wọnú ẹ̀rù Ọlọ́run abáyé, Ọlọ́run gbọ́. Ẹ ní bíbí pẹ̀lú ààfin tó tó bẹ́ẹ̀ yẹn lẹ́wọ̀ yẹn, nítorí pé wọ́n àrówó ṣe anything. Nígbà tí èèyàn jọba bẹ́ẹ̀, ẹ àọ̀dọ̀ Ọlọ́run, mi ò mọ̀ ní ilé ìwé Ọlọ́run.
Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín, ẹni tó jẹ́ kó jẹ́ arúgbó rẹ̀. Nígbà tí Tinubu wà ní gọ́fúnà, Tinubu sáàyè òbí ẹ̀, ó sáàyè wípé ó ti ó lọ sí kóòtù, ó win, ọ̀dẹ̀ Tinubu dẹ̀ tó win, ọ̀dẹ̀ lọ́ba Tinubu sọ̀rọ̀. Bàbá Olùsì wọ́n bó bá Tinubu sọ̀rọ̀ pé ẹni yìí ti ń di kẹ́sì o. Tinubu dẹ̀ sáàyè wí ẹ̀. Wọ́n lè pe wọ́n pẹ̀ sínú gẹ̀ẹ́sáìtì ìlú Èkó wípé òun ni arọmọrẹ́. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ó ti kó tó di pé wọ́n máa colonize ẹ̀, wọ́n máa fi joyè. Wọ́n àfún tó kọ́ máa fún ní owó yìí tó kọ́ sí ọba gómìnà tí sáà yẹn, wọ́n dẹ̀ fún oyè. Nígbà tí pàtàkì olódi ọba àti owó oṣù àti mọ́tò tó jẹ́ kó gbé fún àti olùkọ́mọ́lẹ̀ tó ní èyí tó lè ta ọ̀sẹ̀.
Ẹ dákun, ṣé Akíolú lágbára ju gbogbo ayé lọ ni?
Kò dá ọmọ gbọ́. Bàbá yẹn sọ ọ̀rọ̀ kan ní ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. Akọ̀pẹ́ tí kọ̀rọ̀ náà fẹ́rẹ́ báyìí ni. Ó ní nígbà tí Abacha wà láyé, tó ń ṣe kinní kan, ṣe rí ẹ̀wọ̀n nǹkan tó jẹ tó wà lábẹ́ tó wọ́n ní tí pẹ́pẹ́ bá ń wẹ̀ lórí omi, ọba wẹ̀ tó ní báyìí, á mú òtù lọ. Wọ́n ìsàlẹ̀ odò kò tó wà lábẹ́ tó wá púpọ̀ ọ̀pọ̀lọpọ̀ owó tẹ́lẹ̀. Gbogbo díẹ̀ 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 ló ń ta sára yìí létí. Mo wo fídíò yìí tẹ padà ṣe lórí Tinubu ní àná alánà yìí. Mo olómi dùn, ẹ sì ṣe ọmọ ọkọ gidi ní ẹ kì í ṣe máa yìí. Nítorí pé kí ni èmi yìí bí ṣe nífẹ̀ẹ́ yín sí, èmi yìí gbàgbé tó sọ pé bàbá Ṣokotí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré ìtàgé tí wọ́n sọ̀pọ̀tì wọ́n pẹ̀lú tó sọ̀pọ̀tì Tinubu dé nígbà.
Ẹ wò, àwọn èpè àwọn kan wà fẹ́ tiẹ̀ máa ń jí ṣépè, wọ́n á ṣépè fún ọmọ mi, wọ́n á ṣépè fún mi, wọ́n á ṣépè fún ìyàwó mi nítorí ọ̀rọ̀ yẹn. Mo dẹ̀ dúró gbogbo fídíò tí mo dẹ̀ ṣe ń gbà yẹ lórí pé kẹta lórí oyè yìí ni. Ẹ dẹ̀ wá dórí oyè ọ̀tọ̀, ara wa ní àwọn èèyàn wá ń bú mi, mi ò kì í sọ̀rọ̀, mi ò lè báwọn èèyàn bọ́ sígbà tó sú mi ni mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn náà pé kí ló dé náà? Aṣíwájú Bọ́lá Tinubu ò lè manova, ó ti ẹ̀jẹ̀ wípé òkè o, regional government la ní o. Àwọn ẹnìkan ti ṣe ìwé regional government ilẹ̀ tó lè buwọ́ lù. Ẹ wò ó.
Bàbá, ẹ jẹ́ kí n sọ fún ẹ ẹlẹ́ẹ̀dì fẹ́ sọ láàárín èmi àti yín, ìdílé sọ láàárín èmi àti yín. Ṣé ẹlẹ́ẹ̀dì tí mo bá ti bẹ̀rẹ̀, èmi ò fẹ́ ká ta ní Yorùbá Nation, màá lè sọ sí, ṣùgbọ́n mo ọ̀fẹ́ ká ní rí ta ìdí tó kò tó ká ní Yorùbá Nation òun ni pé ó yàrá Yorùbá a ní èkú ó sì wà lórí Abẹ́òkúta òní rẹ̀ ní Yorùbá, Ìjẹ̀bú òní rẹ̀ ní Yorùbá, Ògbómọ̀ṣọ́ òní rẹ̀ ní Yorùbá. Ẹ wò nítorí bíbá yìí, Mò ń wo fídíò, mo wá ń wo ọ̀pọ̀ kan tó pè ní Asalam fọ ọmọ Ọ̀yọ́ ni. Wọ́n ní kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà ó fẹ́ nìkan jẹ́ oyè tó sọ pé kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà fẹ́ ní ẹjẹ oyè tí ò tọ́ ló pọ̀ ni. Wọ́n ní kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà nìkan jẹ àpọ̀ báṣọ jagun bá kìíní kan of Yorùbá land number one ní gbogbo ilẹ̀ Ọ̀yọ́ ta ní gbogbo ilẹ̀ Ifẹ̀ bá a ṣe gbọ́ gbajúmọ̀ tọ̀ kò náà ń jẹ Baṣọ̀run nífẹ̀ẹ́. Oyè Ọ̀yọ́ ni. Àti pé gbogbo láti bẹ̀rẹ̀ pàpà àwa náà gbogbo akọ́ Yorùbá. Nítorí pé èdè wa papọ̀, àṣà wa papọ̀, ìwọṣọ wa papọ̀ lọ́ ṣe fún òkú Yorùbá. Nickname Yorùbá yẹn, Ọ̀yọ́ ló fún ní nickname Yorùbá yẹn. Òwò tẹ̀lé òkú, Ìjẹ̀bú rẹ̀ lónìí. Ṣùgbọ́n gbàdá sí ìgbàdá sí ní commonality ó jẹ́ ká lè bára wa ṣe. Ṣùgbọ́n tẹ bá wo ìtàn Yorùbá, kí n tó kò tí tábà jẹ́ kí Yorùbá dúró, Yorùbá dúró bí pé tí Yorùbá dúró ó ṣe kó dúró. Ó ní kò ní lágbára lórí Nàìjíríà. Nítorí wọ́n ti àní system, the system of government tó wa tó bá wa lọ. Àìríra wa ní ọ̀kan.
Ọ̀kan.
Tàbí táǹjà bíbá tẹ bá rí ogun tíjẹ̀bú bá Ẹ̀gbá jà, òun ló lọ yẹn. Ogun tí Ìbàdàn bá Ẹ̀gbá jà, òun ló lọ yẹn. Ogun tí Ọ̀ṣun bá Ògbómọ̀ṣọ́ jà, òun ló lọ yẹn. Ajogun yẹn náà títí títí tí Ìlọrin ṣe bọ́ sọ́wọ́ Fúlàní náà ni. So gbogbo nǹkan wọ̀nyí kò yẹ ká lè mo wá èyí tó ń dàbí ní kókó wá di Yorùbá nation ká bẹ̀ sí bára ìjọba yá ìgbà ní ìlú àwọn ní kíní ti bẹ̀rẹ̀, kíní kan ti ṣe àwọn olóye kọ́ ọ̀ máa jẹ ẹ̀mẹ́jẹ tí kápítà wà. Ọ̀yà ní Ọ̀yọ́ Aláàfin púpọ̀ kan, ọ̀hún Èkìtì, Ọ̀wọ́n lágídí wọn náà ọ̀nà àwọn kàwé kù. Ẹ̀gbá á níbẹ̀ ní ọ̀làjú ṣe wà àti wá dàbí. So ẹ̀rù kó gbà mí pé yóò ṣe fẹ́ ká rí ìyẹn. Ṣùgbọ́n mo sọ fún ìta lọ́nà. Tá a bá lọ ní Yorùbá nation, bàbá, gbogbo wàhálà yìí tẹ ṣe pé ká fi ní Yorùbá nation, tẹ bá wà láyé, ẹ máa yé kàjẹ yìí. Ọlọ́run ti kẹ̀kẹ́ kàjẹ́ ẹ̀ ní kékeré ẹ̀ ní gbèsè àbámọ̀ sẹ́nu nígbà tó bá bẹ̀rẹ̀ àwọn nígbà tó bá bẹ̀rẹ̀ láàrin ara wọn, tí ọ̀rọ̀ tí Ìfẹ́ ní ọ̀wọ́ náà wọ́n ọ̀nà wọn lajú jù, tí Ògbómọ̀ṣọ́ náà ọ̀nà wọn jagun jù, tí Aláàfin ní Ọ̀yọ́ Aláàfin ní ọ̀wọ́ náà ọ̀wọ́ ní ìdílé kan, àwọn tó pọ̀ lọ́nà Èkìtì àbúrò ló yẹ agídí tí wọ́n pọ̀ lọ́nà ọ̀nà kàwé jù. Àwọn àdàrú àwọn àgbáyé ìbábọ̀ gbogbo ìjà tẹ́ jà, àwọn Fúlàní láti padà kókó sí wọn láàrin gbẹ̀yìn náà ni.
Olúwa.
So àwọn jọ́nà tọ́ba ṣe wá ṣe sí ní jọ́nà tí ìrẹ́pọ̀ wà, tá a bára wa ṣe èyí ra wa yéra wa, ègún tí a ṣe ọ̀rọ̀ kábíyèsí àìkú tó ta sórí kiri tó bá kúrò lórí wa, tá a bára wa ṣe agbára wa nípọ̀, àbálẹ̀ sọ́kà àrí Yorùbá nation gbà yẹn. Bàbá ẹ̀ ń gbìn wà láàyè ọlọ́run pọ̀ pẹ̀lú gbìyànjú.
Ẹ̀yin èèyàn, mi ì fẹ́ kó gùn jù bẹ́yẹn lọ, torí ó sì kú fídíò kékeré kan, fídíò lélẹ́yìí tí mo máa wá mú sí ojú ìwòran yín. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀. Máa tó sọ̀rọ̀ tán yìí, ẹ má bù o, torí gbogbo ẹni tó bá ti sọ nǹkan kan against Yorùbá nation, already àti tí ààrẹ apart. Ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà gbé sense kalẹ̀, ká ronú sí ẹni tó bá ń sọ sense. Tá bá complain síbì kan, wọ́n fẹ́ ká lọ tún ibẹ̀ yẹn ṣe ni. Ẹ má jẹ́ àárí bí ẹni tó bá ti complain pé nǹkan báyìí lè ṣẹlẹ̀. Ok, síbẹ̀ ni ẹ ló sọ wípé òun fẹ́ regional sìn, pé tí regional bá wá ṣiṣẹ́ tabarípò wọ̀ tí kò sí ẹlẹ́yàmẹ̀yà mọ́, pé kó wá lọ sí Yorùbá nation. Ṣe rò pé orí ẹ̀ dàrú ló fi sọ̀rọ̀ yẹn? Orí ẹni tó sọ̀rọ̀ yẹn ò dàrú o.
Then ìwọ tó o bá tó wá ní nǹkan kan tó ń rò bóyá bí àìda lórí nǹkan tó ní ẹ sọ, ó kú ọkọ̀ lọ́hùn, ó kú ọkọ̀ lọ́hùn. Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ Almaroof ló jẹ́ kí n mú fídíò ẹni yẹn wá, ẹni àkọ́kọ́ yẹn. Orí ọ̀rọ̀ Almaroof tó sọ yẹn gangan gan ló jẹ́ kí n mú wá. Mo mọ Almaroof dáadáa dáadáa. Èmi pẹ̀lú Almaroof a kì í ṣọ̀rẹ́, a kì í sọ lọ́rọ̀, ṣùgbọ́n nínú àwọn tó máa ń sọ̀rọ̀ reasonably, wàláì tàláì sùmọ́bìláì lẹ́sìláwà, ọ̀kan nínú wọn ni. Mo fi Ògún búra gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọ̀kan nínú àwọn tó máa ń sọ̀rọ̀, kì í bú àgbàlagbà, kì í bá wọn bọ́ba, kì í bá wọn bújòyè. Ọ̀rọ̀ tó bá wá sọ, ó lè ta sí ọ lára bí ẹ̀rẹ̀, ṣùgbọ́n pé yóò bu wọn abojú abimú láyé, Almaroof kì í bá wọn ṣerú ẹ̀. Almaroof wà so reasonable débi pé mi ò ń ta sí, ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè ń gbọ́, mo mú un lọ́wọ́ báyìí ní bí ẹni tí mo mọ̀ pé yes, olóríire èèyàn ni, ẹni tó fẹ́ ìrẹ́pọ̀ èèyàn ni. So kó tó di pé bàbá wa Aláàfin Ọ̀yọ́ kú, ẹ wo iṣẹ́ tí Almaroof ṣe láàrin àwọn ọba méjèèjì tí ò sọ pé ìkan lọ́ba tòun ní the same Almaroof. Tẹ́ bá tó wá rí ọ̀rọ̀ tí Almaroof sọ fún bàbá wa Ọ̀ọ̀ni, àbá kò bú bàbá wa Ọ̀ọ̀ni ṣùgbọ́n tó ti ẹ̀jẹ̀ àmì lẹ́nu ni pé èmi rò pé ẹni yẹn sọ pé ọ̀rọ̀ t'Almaroof sọ tẹ́yìn kejì, torí mo kejì ọ̀rọ̀ yẹn nínú last video mi. Mo kejì ọ̀rọ̀ tí Almaroof sọ, mo support ẹ̀, èmi náà dẹ̀ tún sọ̀rọ̀ lórí ẹ̀. Ọ̀rọ̀ yẹn ni mo wá tó fẹ́ sọ lórí èyí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, èmi òjò ìwọ òjò mi yìí, ẹ jẹ́ á máa wo ibi tí ó bá yín dé. Tá a bá gba Yorùbá Nation náà, ẹ jẹ́ á wo ibi tí ó bá wa dé lórí èmi làgbà, ìwọ làgbà. Ẹ dákun, wọ́n ti pín state, state ti divide àwọn bàbá wa yìí permanently. Kábíyèsí Ọ̀yọ́ ó ní ó jẹ́ permanent chairman ọba Ọ̀yọ́, Ọ̀yọ́ State. Bàbá wa Ọ̀ọ̀ni, àwọn ni wọ́n jẹ́ permanent chairman gbogbo ọba Ọ̀ṣun State. Ẹ dákun, kí la tó ń wá sá tó jẹ́ wípé àwọn gangan ò ní complain, ìyín lẹ́sà máa ń rún gbogbo bíjà ó ṣe wáyé láàrin wọn. Èmi tó sọ o, oyè yẹn tí bàbá wa Ọ̀ọ̀ni fìyàn jẹ yẹn, Aláàfin Ọ̀yọ́ ló máa ń fìyàn jẹ. Mo bèrè lọ́wọ́ ẹ̀gbọ́n yẹn pé ókè, ẹ rán mi létí Aláàfin kan, ẹ rán mi létí Ọ̀ọ̀ni ẹyọ kan tó ti fi ẹnìkan jẹrú oyè yẹn rí àtorúkọ ẹni tó fi jẹ́. Ẹ gbọ́, ẹ gbọ́ bí màá yẹn ṣe ń kí lòlò, ẹ gbọ́ bó ṣe ń kí lòlò. So ẹ̀yin èèyàn, ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ mọ àwọn nǹkan tí ò yẹ, ẹ má jẹ́ kó máa díjà alẹ́ láàrin wa. Wàláì, tí kábíyèsí bá wà láyé, bàbá wa Aláàfin Ọ̀yọ́ tí wọ́n bá wà láyé, kábíyèsí ò ní jẹ oyè tán, wọn ò ní fẹ́ ní ẹjọ́ oyè tán fi jẹ yẹn. Ẹ wá wo àwọn nǹkan tó ti yẹ kó kúrò ńlẹ̀. Àwọn kan ń ṣiṣẹ́ lórí bí wọ́n ṣe fẹ́ gba àwọn ọba wa tó ti fìdí sí ilẹ̀ Faransé, ètò ti fìdí sí ilẹ̀ àwọn ègún kankan yìí bí Onípópó, Olùsàbẹ̀, àǹkan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ti fẹ́ kílèmù oyè yẹn mọ́ wa lọ́wọ́. Àwọn ọmọ Yorùbá kan ń sáré, kódà wọ́n fi mí sínú kinní wọn nígbà tó sì tó sọ̀rọ̀ sọ̀rọ̀, torí pé ẹ̀rí kankan wá sọ̀rọ̀ ló bínú pé òun fẹ́ kú òun bí tóun wà láti máa padà sílé òun. Ìjà tó yẹ kí gbogbo wa ọjọ́ jà ní, torí yóò padà dùn wá lọ́la tí wọ́n bá gba gbogbo bẹ̀yẹn mọ́lẹ̀ Yorùbá, tí wọ́n bá gbà mọ́ Yorùbá lọ́wọ́. Ṣùgbọ́n n tí mo gbọ́ náà ni pé ìjà kan ti wáyé rí tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ tí wọ́n kọ lẹ́tà, strong letter sí bàbá wa Ọ̀ọ̀ni. Wọ́n ní ìdí nìyí tí bàbá wa Ọ̀ọ̀ni ò fẹ́ wá dá sí mọ́. Ah, Èmi lérò pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo kàn sọ nítorí pé ó ń tá wí yẹn, ó lè má rí bẹ́ẹ̀, ó lè dára àwọn tá ń support ọba kan náà ní àwọn yẹn jọ. Ṣùgbọ́n tó bá ṣe pé bẹ́ẹ̀ lórí, bàbá mi, kò dáa tó. Bàbá wa láàfin yẹn ti kú. Ẹ mọ́ ti torí pé wọ́n ti bá yín jà sórí pé kí ló kàn yín pẹ̀lú ibẹ̀ yẹn, ẹ mọ́ ti torí ẹ̀ pé kò wá kàn yín mọ́. Ẹ̀yin nìkan ti tó fún gbogbo àwa èèyàn tó ń wá jọ yẹn. Ẹ̀yin nìkan ti tó, ẹ̀yin nìkan ti tó. Tẹ́yin nìkan bá pa àṣẹ yín bí ó débi kíbi, bàbá wa láàfin Ọ̀yọ́ tí ó tún sọ yú ẹ̀yìn jọ́ mi, wọn ò sí láyé. So àwọn ọmọ Yorùbá òde ní sọ wípé ẹ̀sà ìdá nípa pé ẹ fẹ́ gba ilẹ̀ bàbá wa padà sọ́wọ́ wa. Àkọ́yẹ kí ọ̀tá yìí le tó báyìí. Ẹ dákun, torí Ọlọ́run, mo bẹ̀ yín, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, bàbá wa, bàbá Ọọ̀ni. Tó bá jẹ́ pé lóòótọ́ lè fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn mọ́, tí wọ́n bá gba àwọn ìlú yẹn mọ́ Yorùbá lọ́wọ́, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yin lá pariwo ẹ̀. Ẹ̀yin orúkọ yín ni ó wà náà òwe ìtàn. Nígbà tó yẹ kẹ́ ẹ dá sí, ẹ̀ dá sí ni wọ́n fi gba àwọn ìlú yẹn mọ́ wa lọ́wọ́. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run ní jẹ́ orí, Ọlọ́run ní jẹ́ orí bẹ́ẹ̀, torí ẹ̀yin náà, tó bá jẹ́ pé kì í ṣe pé lóòótọ́ lè sọ bẹ́ẹ̀, ẹ ti gbọ́ ǹsìn, ẹ ti gbọ́ ǹsìn, ẹ wàá jí gìrì sí nǹkan yẹn tí àwọn ìlú yẹn ò fi ní, tí wọ́n fi ní bọ́ mọ́ wa lọ́wọ́. Brother mi Almaroof, Ọlọ́run ní báyọ̀ ẹ jẹ́ o. Wọn ní gbé òkú rẹ wá bá wa ń lé láti ìlú òyìnbó. Inú mi dùn gan-an fún ọpọlọ tẹ́ ẹ fi sọ ọ̀rọ̀ yẹn, torí ó yà mí lẹ́nu báwọn èèyàn kan ṣe wá rí bí èébú, kò yé mi. Ẹ dúró sí gbogbo àìsó ìkè sí gbogbo àwọn tá à ń dá sọ̀rọ̀ ìlú Yorùbá ni. Ẹni yẹn ò bú wọn, ó pọ́n wọn lé, ó tún ṣàdúrà fún bàbá bọ́, ó jẹ́ kó yé wọn wípé àbàbá, nǹkan tẹ́ ẹ ṣe yẹn o, kì í ṣe ẹ̀yin ló yẹ kẹ́ ẹ ṣe o, Ọ̀yọ́ ló yẹ kí wọ́n ó ti ṣe. Dàsọ̀ kí ló wá dìbínú nù yẹn? Ẹ̀ẹ́dẹ̀ tí ìjẹ́ bàbá yẹn gan sọ̀rọ̀ pé à ẹni tó sọ kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin kan dẹ̀ ti ń pariwo ẹ̀ ti rírú etí òtún tí ẹ jẹ́ tọ́wọ́ bá mi yìí. So ẹ̀yin èèyàn, ẹ jẹ́ súré mú fídíò yẹn. Fídíò yẹn, 3 minutes péré ni màá lò nú ẹ̀, just 3 minutes, kíkí ní ọmọ bá gùn lágùn jù. Ẹ wò.
Gbogbo nǹkan tí ẹ̀ ń bò mọ́ra nínú ìsàlẹ̀ Èkó yẹn, tẹ́ ẹ lè dìde kẹ́kọ̀ọ́, àrọ́mọdọ́mọ yín wọn ò lè bọ́ nínú ìyà yẹn. Gbogbo nǹkan tí ẹ̀ ń bò mọ́ra nínú ìsàlẹ̀ Èkó yẹn, tẹ́ ẹ lè dìde nísìn kẹ́kọ̀ọ́ ìyà yẹn, àrọ́mọdọ́mọ yín wọn ò lè bọ́ nínú ìyà yẹn. Tẹ́ ẹ bá kọ ìyà yẹn nísìn, àwọn ọmọ yín, ìran Akíolú ló máa jọba lé wọn lórí nínú ìsàlẹ̀ Èkó yẹn. Tẹ́ bá dìde, ẹ̀yin ará ìsàlẹ̀ Èkó, kẹ́ dìde tí ọba Akíolú, kẹ́ jẹ́ kó mọ̀ pé ó tó gẹ́, kó fi yín ní ọrùn lẹ̀, torí gbogbo yín lẹ mọ̀ pé kò tọ́ sí oyè, kò tọ́ sí adé. Ìdí tó yẹn fi àjẹ yín ní inú ìsàlẹ̀ Èkó yẹn nìyẹn. Gbogbo yín dẹ̀ lẹ mọ̀, ẹ mọ̀ tàn, ẹ mọ̀ ìtàn, ṣùgbọ́n púpọ̀ nu yín, olè alátẹnujẹ kò ní jẹ́ kẹ́ ṣe ohun tó tọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá dìde tì, ẹ̀yin tẹ́ yìí lọ́pọlọ nínú wọn nínú ìsàlẹ̀ Èkó, ẹ̀yin tẹ́ gbójú, tẹ́ gbóyà, tí ẹ fẹ́ kọ́ rẹ́ yín jẹ, ẹ dìde, ẹ wojú ẹ, ẹ sọ fún pé ó ti tó gẹ́. Ohun tó ń ṣe nínú ìsàlẹ̀ Èkó yẹn ò dáa. Ẹ lọ wo gbogbo inú gà tí ó yẹ kí àwọn olóyè ti jẹ, kí àwọn ẹbí ti jẹ oyè wọn. Ọba Akíolú ló ń tojú bọbẹ̀ ni ò fẹ́ kí wọ́n jẹ. Ìgà bíi 14 ni ò ní olóyè nínú ìsàlẹ̀ Èkó, títorí pé Akíolú ní interest nínú ẹ̀. Ṣé oyè ìdílé bàbá ẹ̀ ni àbí oyè ìdílé ìyá ẹ̀ ni? Níbo ló ti bá wọn tán tó fi ń fi ojú sí gbogbo inú oyè tí ò yẹ kí wọ́n jẹ oyè ní inú ìsàlẹ̀ Èkó yẹn àti nínú Èkó yẹn? Tẹ́ẹ̀dẹ̀ lè wá nǹkan ṣe sí, ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀ ń wò. Mo wá ń sọ̀rọ̀, ẹ̀ ní wọ́n ń bú ọba. Irú ọba wo ni wọ́n ò ní bú? Ọba tó ń jẹ tìlú ń tú, ọba tó ń jẹ tìlú òtòrò, ọba tó ń jẹ tí ò sí lọ síwájú fùlù, ọba tó yẹ pé fúnra rẹ̀ ló ń dà lúrú, ló ń pàdé àpòpọ̀ mọ́jọba ìjọba Bọ́lá Tinubu. Ṣé kò wá tọ́ kéèyàn rọ irú ọba yẹn lóyè àbí kó wọgbó lọ? Báwo lèèyàn ṣe máa wà nínú ìlú tó lóun jọba tí gbogbo olóyè ń kú, gbogbo olóyè ń kú?
Kò dẹ̀ jẹ́ káwọn tó ní oyè ìdílé wọn kí wọ́n jẹ oyè wọn, torí pé ó fẹ́ fix àwọn ọmọ ẹ̀ síbẹ̀. Ọmọ àlè ló ń wà bẹ́ẹ̀ yẹn. Ọmọ àlè, ọmọ àlè ló ń wà bẹ́ẹ̀ yẹn. Olè ló máa ń wà bẹ́ẹ̀ yẹn, ló máa ti fẹ́ jẹ níbi tí ò ṣe sí. Olè, ọmọ àlè ló máa ń wà bẹ́ẹ̀ yẹn. So ọba Akíolú, olè ní, ọmọ àlè dẹni, kò tọ́ sí oyè. Ẹ̀dẹ̀ mọ̀, ẹ̀dẹ̀ mọ̀ pé kò tọ́ sí oyè. Gbogbo ibi tí ò ti bá wọn tán ló ti fẹ́ jẹ. Ìran Akíolú ò fi ibì kankan tọ́ mọ́ ọba nínú ìsàlẹ̀ kó yẹn. Ẹ̀dẹ̀ mọ̀, ẹ mọ̀ ìtàn ibi tí ìyá ẹ̀ ti bá wọn tán, inú ilé oníṣìwò ni wọ́n dẹ̀ mú láti kékeré. Wọ́n fà á lé ẹ̀hún bàbá Kàléfò lọ́wọ́ ni, Olúmẹ̀gbọ́n ìjẹta. Wọ́n fà á lé Lámídì Kàléfò lọ́wọ́. Bàbá yẹn dẹ̀ fà á lé Láì Tẹlọrìn, wọ́n fà á lé ní ọwọ́ pé kí Láì máa tọ́. Ìgbà tí yẹn ní gọ́gọ̀gàn nínú ilé oníṣìwò, ẹ̀dẹ̀ mọ̀ ìtàn tí dẹ̀ ń sọ, ẹ̀dẹ̀ mọ̀ pé ìyá Akíolú ní gọ́gọ̀gàn nínú ilé oníṣìwò níbi tó ti bá wọn tán lọ́ ṣe fà á lé Kàléfò, Lámídì Kàléfò lọ́wọ́. Kàléfò dẹ̀ fà á lé Láì Tẹlọrìn lọ́wọ́ pé kí wọ́n tọ̀. Láì dẹ̀ mú, ó dẹ̀ mú, ó fà á lé bàbá Musiliu Smith lọ́wọ́. Wọ́n dẹ̀ mú wọ ọlọ́pàá. Inú ilé Kàléfò ló ti jí document ẹbí Olúmẹ̀gbọ́n. Inú ilé Kàléfò ló ti jí document ilé Olúmẹ̀gbọ́n táwọn babaláyé ní kí ó help àwọn láti lè bá wọn ja ìjà ilẹ̀ kí Fatai Olúmẹ̀gbọ́n tó jọba, kó tó jẹ ẹ̀hún Olúmẹ̀gbọ́n àjà. Fatai Olúmẹ̀gbọ́n náà tó tún wá help ẹ̀, ó fi ibi ṣú yẹn náà ni. Kọ́lọ̀ ń fọrùn kẹ́ Fatai Olúmẹ̀gbọ́n bí tó bá wà. Òun yìí kan náà ló ṣekú pa Fatai Olúmẹ̀gbọ́n, torí ìjà ẹni Fatai Olúmẹ̀gbọ́n, ikú ẹni Fatai Olúmẹ̀gbọ́n jà tó fi kú, tíyẹn mú lọ, tíyẹn lọ sí kóòtù tó lọ fi ògùn búra lórí irọ́. Kọ́lọ̀ ń dáríjì, kọ́lọ̀ gbogbo àṣìṣe Fatai Olúmẹ̀gbọ́n, kọ́lọ̀ ọba kó parẹ́, kọ́lọ̀ ń foríjì, torí òun náà regret ẹ̀. Ó wò pé kí lòun ṣe léyìí fún, pé ó ti ṣe tọkọ́wọ́ ẹ̀ tó bọ̀. Ẹni ẹlẹ́ni dẹ̀ jẹ́, ó jẹ ìyà tí ó mọ̀ lórí ọ̀rọ̀ Akíolú yìí náà, torí òun ló lọ fi ògùn búra. Kẹ́dẹ̀ pé lọ́ọ̀yà Adétòkùnbọ̀ Múmúnì náà, kẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé rọ́ ni nǹkan tí mò ń sọ yìí, torí àwọn lọ́ọ̀yà Adétòkùnbọ̀ Múmúnì ni wọ́n bẹ Fatai Olúmẹ̀gbọ́n pé kó jọ kó wá lọ help Akíolú. Ìyẹn ni Fatai Olúmẹ̀gbọ́n fi lọ dúró sí court tó fi ògùn búra pé ọmọlé Olúmẹ̀gbọ́n ni. Ó dẹ̀ ti wá jẹ ọba yẹn tán, ṣó wáyé kó máa fi ìyà kó máa fi jẹ àwọn ẹbí Olúmẹ̀gbọ́n, torí kò fi ibì kankan bá wọn tán ní inú ilé Olúmẹ̀gbọ́n. Ọmọlé onísìwò ni ìyá tó bí Rilwan Akíolú. Ìgbà tí yẹn ní gọ́gàngàn ni wọ́n falé Kàlífò lọ́wọ́. Kàlífò dẹ̀ falé Láì Olúmẹ̀gbọ́n lọ́wọ́. Láì Olúmẹ̀gbọ́n dẹ̀ falé Musiliu Smith lọ́wọ́. Òun ni wọ́n fi gba fọ́ọ̀mù ọlọ́pàá fún un. Ṣerú àwọn yẹn ló wáyé kó fi ibi ṣú?
Ẹ̀yin èèyàn, sẹ́rí òní kété jìfìn, ọ̀la kété jìfìn, ọ̀túnla kété jìfìn. Ẹ dákun, ṣé kété nìkan ní máa jèsòfin ni? Torí Ọlọ́run, tẹ́ ẹ bá wo gbogbo fídíò yìí, ó fẹ́rẹ̀ jẹ́ pé ẹ̀rọ ẹyọ ẹnìkan náà ni wọ́n fi the greater part of fídíò yìí sọ. Ah, tí wọ́n bá pè yàn lábì fúnra ẹ̀ rà ipa fún ẹ mọ́ ni o. Èmi ò tó bàbá wa, bàbá wa kábíyèsí wa ní ìlú Èkó, Elékòó Èfò Èkó, èmi ò tó wọn bú. Ẹnu bàbá mi gan ò gbà láti bú wọn. Wàláhì, ẹnu bàbá mi ò gbà láti bú wọn, mi ì dẹ̀ wá láti bú wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé gbogbo tí gbogbo yẹn ń complain sí nípa wọn yìí, tó bá jẹ́ pé lóòótọ́ ni bàbá, ah, ọlọ́jọ́ ń kájọ́. Irú àwa gan tá a tún jẹ́ ọmọ kékeré sí yín, kọ̀sẹ̀ tó mọ̀ gbà tí ó yà gbogbo orí tí dáadáa tí èèyàn bá wá ṣe é lẹ̀ kó tó di pé ó yá yẹn náà, wọ́n mọ̀ sọ́npa èèyàn. Ẹ má jẹ́ wọn bá báyìí di, ẹ má jẹ́ wọn bá báyìí di ọjọ́ alẹ́ yín tí àwọn èèyàn máa sọ nǹkan nípa yín. Tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n ní lórí ọ̀rọ̀ ilẹ̀, kò sí ń tẹ́ ẹ̀ lè ṣe. Ẹ wo gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ọba Bàrígà.
Ẹ̀yin náà wọ́n dẹ̀ wé mọ́ lẹ́sẹ̀, wé lẹ́sẹ̀, wé mọ́ lẹ́sẹ̀. Àwọn ọmọ bóyá rọ́ ni o, bóyá òótọ́ ni o, bọ̀tí nǹkan tí wọ́n sọ nìyẹn. Mo dẹ̀ tó jáde ńgbà náà, mo sọ nínú àwọn kiri yẹn náà, mo sọ pé ẹni tó bá fẹ́ jáde, bàbá mi tó bàbá wa sọ pé mo fẹ́ interview wọn bọ́, bàbá wa lè rán ẹnikẹ́ni tó lè represent wọn, bóyá wọn á sọ nǹkan tó ń fẹ́ sọ fún. Mo ready láti pàdé irú ẹni yẹn, kájọ fix appointment, kí n wá interview wọn, ká gbọ́ ti side wọn náà. Bó bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí bàbá wa ní Bàrígà sọ yẹn, tó bá jẹ́ pé irọ́ ni, ẹ sọ pé irọ́ ni, kẹ́yìn wá sọ bó ṣe jẹ́ fún wa. Máa gbé yẹn náà síta táwọn àwọn tí wọ́n bá wa gbọ́ náà, orí wọn ò dàrú, wọn ò ponú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá, ojú ò ní tì yín, wàláì àní wá yín tì. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa ṣàtúnṣe lórí ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yóò ní jù báyìí lọ. Bí tí a mú àdàgbà ètò rọ̀ sí lélẹ̀, mo kí yín pé ojú ọ̀fẹ́ ra kù.